Praise the living Jesus. Mo kí gbogbo ẹ̀yin arákùnrin àti arábìnrin Olúwa Jésù. Lórúkọ Olúwa, oore ọ̀fẹ́ Kristi kò ní fàyè wá sílẹ̀. Muslim reject the salvation in the death of our Lord Jesus Christ. Mùsùlùmí, they reject, wọ́n reject the fact that we said we believe and it is throughout the teachings of the New Testament, our salvation is in the death and the resurrection of our Lord Jesus Christ. Jésù fúnra rẹ̀ sọ, ó sọ wípé this is the testament of the new covenant. Ìgbà tóun àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ oúnjẹ alẹ́ Olúwa, ó ní èyí ni ẹ̀jẹ̀ mi tí a ta sílẹ̀ fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. It is my blood that is shed for the remission of sin. So ẹ̀jẹ̀ Jésù tí a ta sílẹ̀ lórí òkè Calvary ló ṣe ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa. And we can see it in the teachings in the book of Romans chapter 5, Romans chapter 5 from verse 8 downward. Tá bá kà láti ìsàlẹ̀. Said, but God commanded his love towards us in that while we are yet sinners, Christ died for us. That ìfẹ́ Ọlọ́run fún wa ni wípé bí a tilẹ̀ jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. So gbígbàgbọ́ nínú Kristi tó ti kú fún ẹ̀ṣẹ̀ wa ló máa wá sọ wá dẹni ìgbàlà. But ìgbà tí Prophet Muhammad dé, kí ni a gbọ́? Ẹni tí ó sọ wípé òun mú ìyìnrere tuntun wá yàtọ̀ sí ti Jésù, àbí? Ó wá fulfill ìyìnrere Jésù. Kí ni òun sọ nígbà tó dé? Àkọ́kọ́, òun tiẹ̀ sọ pé wọn ò pa Jésù. Débi wípé á tiẹ̀ rí ìgbàlà nínú Jésù, wọn ò pa á. So Allah kàn rú àwọn tó sọ bẹ́ẹ̀ lójú ni. So àwọn dẹ̀ believe pé kì í ṣe pé wọ́n pa àbí wọn ò pa ní kókó, ikú ẹ̀ gangan ni ìgbàlà wa. Can you see that it is two parallel line? Now, the reason why I'm doing this video today is to now show you if Muslim reject the death of Christ as our salvation, as a ransom for our salvation, kí ni Muslim believe? How will Muslim be saved? Ẹ̀kọ́ wo ni Muhammad kọ́? Nínú Sahih Muslim 37 hadith 665, hadith 665, Sahih Muslim book 37. He said, Abu Musa al-Ashari reported that the messenger of Allah said, when the day of the resurrection comes, Allah will give every Muslim a Jew or a Christian and will say, this is your ransom from the fire. So ìràpadà àwọn Mùsùlùmí kúrò nínú iná kì í ṣe torí pé wọ́n tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, but torí wípé Allah ti pèsè Jew àti Christian tí ó gba ipò wọn nínú ọ̀run àpáàdì. So who is saving the Muslim from hellfire? Jews and Christians. How will Muslim be saved from hellfire? By the Jews and the Christians. So it is a Christian ní ó gba ipò Mùsùlùmí nínú ọ̀run àpáàdì. So àwọn scholars Muslims wọ́n ti try láti explain hadith yìí pé no, Quran kan ti sọ wípé ẹnikẹ́ni ò ní gba ipò ẹnikẹ́ni, pé n tí Muhammad ń sọ ni wípé ẹnì kọ̀ọ̀kan ló ní ààyè nínú paradise àti nínú hell, pé a Muslim, both believers and unbelievers, wọ́n ní ààyè. Àti o gbàgbọ́ o, àti o jẹ́ Muslim o, àti o jẹ́ Muslim o, ààyè ẹ wà nínú iná, ààyè ẹ sì wà nínú ọ̀run àpáàdì. Ṣùgbọ́n torí pé o ti wá gbàgbọ́, ààyè ẹ tó wà nínú iná yẹn, Allah wá fi Jew àti Christian míì rọ́pò. Does that even make sense? Is it like everyone has a space in hellfire? It is a Jew and a Christian that will now take that place for you. Ṣé rí ihun tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo ẹni tó bá ti kọ òtítọ́ láyé yìí, rádaràda náà ló máa gbé lọ́wọ́. Whoever rejects the truth, if you see after the truth, what will happen? Nonsense and false. So irọ́, àwọn tí ò ṣe máa gbọ́ náà lẹ máa rí lọ́wọ́ ẹni tó ti kọ òtítọ́. So when the moment Muhammad rejects the gospel of Jesus, ìgbà yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n wọn.
Ẹ rí wípé gbogbo ìwàásù, gbogbo ìgbé ayé ẹ̀ ni ò bára wọn dọ́gba, kò lè bára wọn dọ́gba ìgbà tó jẹ́ pé ó ti fi ọ̀nà sílẹ̀. So Muslims, ìròyìn ayọ̀ ni mo ní fún yín láàárọ̀ yìí pé ẹ fọkàn balẹ̀ o. Ṣé ẹ rí, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ ní yàrá ní inú ọ̀run àpáàdì, ẹ ní duplex kan tí wọ́n ti bá yín kọ́ síbẹ̀, ṣùgbọ́n Allah ti bá yín pèsè Jew àti Christian tí Jésù ti gbàlà. Àwọn Christian tí wọ́n ti rí ìgbàlà nínú Jésù Kristi, tí Jésù sọ pé òun lọ pèsè àyè sílẹ̀ fún wọn lọ́dọ̀ Bàbá, wípé ibi tóun wà làwọn náà máa wà, àwọn ni Allah ó wà lò láti fi rọ́pò yín. Ọpọlọ mi ò ní lọ.